Assalamu alaikum. Kárò wí, kárò wí bọ̀m̀bọ̀ì àbí kí ló pe rẹ̀ náà? Èmi àti ẹ sórí, èmi àti ẹ mi fẹ́ ká tiẹ̀ ní issue. Ṣó mọ̀ pé fún ara mi ni mo pè ẹ́ gẹ́gẹ́ bí àwa ṣe jẹ́ ọmọlúwàbí torí wa tì pé ju tiẹ̀ lọ. Nígbà tí mo wá pè ẹ́ yẹn, mo sọ fún ẹ pé ẹ jẹ́ á gbàgbé gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Mo wá sọ reason pé n tó lè ṣe tó lè mú wa tá a fi máa ta kọ̀ǹgbọ̀n ni pé tó bá mẹ́nu bà àwọn àfáà wa. Now, Àsàmàdání tó o gbé picture ẹ̀ síbẹ̀ yẹn, tó o ní olórí burúkú àfáà rọ́bà fi kan rèé, ìmọ̀ọ́mù Abẹ́òkúta. Sórí tó bá tó bàtà ẹsẹ̀ nìyí, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹni tí wọ́n ń pè yẹn tó rò pé bóyá ẹgbẹ́ ẹni yẹn, tó bá tó bàtà ẹsẹ̀, bàtà ẹsẹ̀ ni mo sọ o, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bóyá ẹ kàn máa rò pé tẹ bá ti rí àwọn èèyàn lórí social media, ẹ kàn máa rò pé bóyá atọrọ jẹ ni wọ́n. Ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn, ó máa ń ṣe doctorate ẹ̀ lọ́wọ́. Olóòbùkún ààrẹ, ó ka ìwé kan jáde. Tábà mú káwínísì wà ní gbogbo nǹkan ló mọ̀, ó sì mọ̀ anything ju kẹ́ máa ranjú lórí social media lọ. A máa ní òun content creator, content creator tó jẹ́ rádaràda lẹ̀ ń ṣe. Now, question tó wá béèrè jẹ́ ń fún ẹ lésì. Ó ní ṣé kò sí àwọn tó gbádùn àbí báwo ló ṣe sọ pé ṣé kò sí ní Abẹ́òkúta ni? Sórí àwa ọmọ ìlú Ẹ̀gbá, àkọ́kọ́ ọmọ ìlú Abẹ́òkúta, àwa máa ń gbà yàn mọ́ra ni. Àwọn bàbá yín, ìwọ lọ béèrè ìtàn Abẹ́òkúta lọ́wọ́ wọn pé báwo làwọn ọmọ Abẹ́òkúta ti rí. Abẹ́òkúta máa ń gbàyàn mọ́ra ni. Tó bá jẹ́ pé àwọn ò gba ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ mọ́ra, ká má gbà wọ́n mọ́ra ńgbà tí wọ́n dábẹ́òkúta, tá a gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, tá a fún wọn ní iyì, ó ṣeéṣe kó jẹ́ pọ́dọ̀ tó bá jẹ́ pé ìlú yín ni wọ́n wà nílùú Ògbómọ̀ṣọ́ yín, ó ṣeéṣe kẹ́ ẹ̀ tẹ́ pa wọ́n láti kékeré. Ìyẹn lẹ fi máa mọ̀ pé oore ńlá làwa Ẹ̀gbá ń ṣe. Now, pẹ̀lú bí mọ́ọ̀mù ṣe jẹ́ ọmọ yín tó, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń dà wọ́n láàmú. Ẹ sọ nínú àwọn ọmọ ìlú yín, yàtọ̀ sí àwọn olóríire ẹ̀dá bí irú àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóríire níbẹ̀, tó já sí wípé ẹ̀ kì í fibi ṣú wọn. Ó wá ń béèrè lọ́wọ́ tiwa pé ṣé kò sí ẹni tó gbádùn lábẹ́òkúta ni? Wàláhì, àwa la gbádùn jù. Àwọn ò sì ń ṣe rádaràda, àwọn ò ní rẹ́ni tó ga ká ní kó jábọ́. Ìjọ́ wo ni wọ́n ti rí kí wọ́n sọ pé wọ́n fẹ́ yọ̀ mọ́mù kan lẹ́gbàá? Ìjọ́ wo ló ti rí kí wọ́n sọ pé ẹnìkan sọ pé òun fẹ́ yọ ìmọ́ọ̀mù, olórí kan kó wá sọ pé òun gba lórí nǹkan kan, òun fẹ́ yọ mọ́ọ̀mù? Ìjọ́ wo ló gbọ́ kó ṣẹlẹ̀ rí? Sọ lórí social media, lórí social media, sọ issue kan tó jẹ́ pé láti Abẹ́òkúta ló ti wá, táwa ń drag ara wa. Ṣó ṣẹlẹ̀ rí? Kò ṣẹlẹ̀, torí pé àwa ọmọ Ẹ̀gbá alójútì, a máa ń tijú. Ẹ ní rí wa ká máa ṣe rándanrandan bí irú tiyín yìí. Ẹni tí wọ́n wá ń bú yìí, àáfàá tiwa ni. Tó o bá mọ̀ kó mọ̀, mọ́sálásí àdìámù tí ìmọ̀ọ́mù ti kúrò, ẹni yìí òun ni ó padà di ìmọ̀ọ́mù níbẹ̀. So kó o mọ ohun tó fẹ́ sọ, tí bá ṣe pé làákàyè ẹ kú, orí ẹ ò pé, igbó ti fọ́ orí ẹ. Tá bá ń pè yín ẹdúnà, tá bá tiẹ̀ ń pè yín, táwọn wò pé ẹjá wá peace, ká wá peace, ṣé o rò póríwo ò pé ni? Kó o lè mọ̀ yín pé làákàyè ti wá pé jù yín lọ. So Mr. Bomboy, káró owó àbí kí ló pe rẹ, làákàyè ẹ kú. Ìmọ̀ọ́mù tó rí yẹn, Sheikh Asamadani Ismail, ẹni àlùbáríkà ni o, olóríire ẹ̀dá ni, ẹni tó kàwé, tó kéwú tí kéwú yé ni, ẹni tó sì ní làákàyè ju gbogbo yín lọ ni. Ó ti yé. Tó o bá sórí irú ẹ̀, ẹni tí wọ́n ń bú yẹn, ó lè rẹ̀ ẹ́ pa jẹ lọ́nà 1 million. Ìwọ tó ò ní nǹkan kan lọ́wọ́, no certificate, no nothing. Àwa tẹ̀tẹ̀ ń bú pé àmọ̀wé àṣe kinní kan, we have our own certificate. Tender certificate, ẹ jẹ́ ká yé rí. Ìyí tíátà tó lóun ṣe náà, ẹni mélòó ló mú ẹ nídìí iṣẹ́ tíátà? Ẹni mélòó? Ó di fíìmù mélòó tó ti lò ẹ́?
Àwọn ọ̀rọ̀ wèrè tẹ́kọ̀ máa pa kiri orí social media. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan táwa sọ, nǹkan confirm ni. Ìjọ ní ìta sọ pé wọ́n mú ẹnìkan, ṣebí gbogbo yín sọ pé irọ́ o, irọ́ o, irọ́ o, ṣe é padà rí pé òótọ́ là ń sọ. So àwa tAbẹ́òkúta, àwa ní làákàyè jù yín lọ o. Ó ti yé. Ẹ̀yin lẹ́yìn ò ní làákàyè tó já sí pé ẹni tó bá ga kó jábọ́ lẹ́yìn máa ń wá. Òun ni ò jẹ́ kẹ́ ẹ ti ní lọ síwájú. Wàá rí bójú kan nìwọ gan wà, ojú kan ló wà. Ok, sọ láti 3 years tá a ti jọ ń fa ọ̀rọ̀ yìí di sìn, kí ni tó ti achieve nú ayé ẹ̀? Kó wá pe àwa kábèèrè, káwa wá sọ tá a ti achieve. Ṣe yọmọ Ògbómọ̀ṣọ́ gan tó kúrò lẹ́yìn tó bọ́ sẹ́yìn wa, ó ti achieve a lot of things. So kó lè mọ̀ pé olóríire ẹ̀dá là wá. Ó ti yé. So Abẹ́òkúta tó mẹ́nubà yẹn, àwa máa ń gbàyàn ni o. Àwa máa ń gbàyàn lẹ̀, a sì máa ń gbàyàn nínú ewu. Àwọn èkì í ṣe olórí ibú bí irú tiẹ̀ yìí. Ó ti yé. So ìmáàmù àgbà Sheikh Asamadani tó mẹ́nubà yẹn, àáfàá tiwa ni wọ́n o. Bá sì tàbùkù báwọn àáfàá wa nílùú Ẹ̀gbá, àwa á jáde tán fún un, àá sì jẹ́ kó mọ̀ irú èèyàn tí wọ́n jẹ́ nínú ìdílé wọn, nínú ìlú tó ti jáde. Ìlú yín, ìlú yín, ẹ lọ tó ìlú yín tó já sí pé àbòsílẹ̀ jọ ń ṣe láàrin ara yín. Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé lẹ̀ ń bá kiri. Kì í ṣe ọmọlé o, ọmọlé ni o, kì í ṣe ọmọlé o lẹ̀ ń bá kiri ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ìwo ló jọmọlé nu gbogbo yín? Ọba àlú kì í ṣọmọlé, ìmọ̀ọ́mù yín ẹni kì í ṣọmọlé. Ìwọ ẹ wá fẹ́ gbà lọ́mọlé nu gbogbo yín? Aláyé, ìlú Abẹ́òkúta, ìlú àlùbáríkà ni, ìlú olóríire ni, ìlú Ẹ̀gbá tí ń gbọmọdé, tí ń gbàgbà, tí ń gbọkùnrin, tí ń gbobìnrin, tí ń gbonílé, tí ń gbàlejò, tí sì ń sàn wọ́n sí dáadáa ni. Sọ ẹni tó wá láti ìlú Ẹ̀gbá, sọ ẹni tó jáde nínú ìlú yín, tó jáde káàkiri tó wá ìlú Ẹ̀gbá tí ò ṣoríire. Sọ já gbọ́, sọ wàá mú record ẹni tó wá láti ìlú onílùú tó wá sílùú yín tí ò ṣe pé ọ̀tẹ̀lẹ̀ fi ń lé wọn la dànù. Sọ òpònú èèyàn, òpònú afọ́fúngbẹ́mu. Sheikh Asamadani, ẹ má bínú nítorí tọlọ́run, ẹ má máa dárú àwọn, ẹ má tiẹ̀ máa comment sírú àwọn comment section rú àwọn eléyìí, ẹ sì má máa dá wọn lóhùn, because tẹ máa ń dá wọn lóhùn, àwọn tí ò tó yín ni wọ́n á kọ̀ máa fẹ́ máa wọ̀lọ̀ sí yín lára ni. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú wa, tó wọn ní àtó wọn mú. Nígbà tá a mú wọn títí táwọn rí pa fẹ́ fọ̀rọ̀ bá tí wọ́n jẹ́, tọ́ rí pa fẹ́ tú gbogbo àṣírí wọn sáyé tán, òun náà ní kọ́lọ́pàá wá gbé wa. Ọlọ́pàá náà fi ń jà ọ̀ ọmọ jù yẹn lọ́wọ́ ní nǹkan míì ju pé ẹ bá fọlọ́pàá gbé, kò jù bẹ́ẹ̀ lọ́nù gbèsè ayé wọn. So Samadani, ẹ fi wọ́n lẹ̀, ẹ ti gbọ́. Ẹ má máa sọ sí irú ọ̀rọ̀ irú àwọn riffraff yìí mọ́. Riffraff ni eléyìí, kò tó ìwé ìdí yín o. Èmi mọ̀ dáadáa ni o. Bọ́ńbọ́ yìí, ó ń fẹsẹ̀ rìn kiri ni o. Tó bá rìn, ó lè fẹsẹ̀ rìn láti Ìjẹ́rù kó fẹsẹ̀ rìn lọ sólúgbọ́n. Bó ṣe ń rìn kiri tiẹ̀ nìyẹn. Kò ní anything, kò ní anything, kò ní bùkátà kan tó ń gbọ́ ju pé kó máa ṣorí ibú kiri títì lọ. Sọ Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Bàbá wa Àsàmọ̀dá nìkan ní ṣàlàáfíà yín. Ẹ fi bọ́ńbọ́ sílẹ̀, ìyà ló ń jẹ́, òṣì ló ń ta, òṣì náà ló sì máa tá a pa. Ọlọ́run ní dójú àdúrà tì yín. Ah, odidi doctor to be ni wọ́n sọ̀rọ̀ sí. Ah, Burna Boy àbí kí náà pè é, Bọ́ńbọ́ì, ò ní gbádùn sàlámà, ò ní gbádùn àti gbogbo àwọn gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń tẹ̀léra yín, gbogbo àtọkùnrin àtobìnrin tẹ́jọ́ ń tẹ̀léra yín, ẹ̀ níjọ gbádùn lágbára Ọlọ́run. Sàlámà lé. O tún wá sọ̀rọ̀ yẹn títí tí o tún wá mú ọ̀rọ̀ bá ìlú Ẹ̀gbá. Bọ́ńbọ́ì, ò ní gbádùn. Sàlámà lé.